Every January 22 is all about Ìmáàmù wa, Young Imamu. Happy birthday to you.
Happy January 22 is all about Ìmáàmù wa, Young Imamu. Happy birthday to you.
Alhamdulillahi, ọpẹ́ ńlá la mú wa lórí bàbá wa Sheikh Ibn Sheikh Sheikh Ibrahim Yusufu Young Imamu làbá dúpẹ́ plus one lọ́jọ́ òní. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé, ìgbádùn ọjọ́ kan ní fún Young Imamu tí títí títí tiwa. Àlékún owó, àlékún ọlá, àlékún ẹ̀mí gígùn fún bàbá tèmi Sheikh Ibrahim Young Imam Sheikh Ibn Sheikh Ọkọ̀kúdírátù Àríkẹ́ Arámidé, bàbá Lọ́ládé, bàbá Yọ̀mídé, bàbá Lámídé, Sheikh Ibn Sheikh, ìbànújẹ́ kò ní bá ẹ.
Happy January 22 is all about Ìmáàmù wa, Young Imamu. Happy birthday to you.
Sheikh Ibn Sheikh Young Imam, ṣèbẹ̀ ẹ̀yin lọ́mọdé lọ́la ọ̀ṣọ́ ọmọdé ọjọ́ gbogbo gbogbo dára bẹ́ẹ̀ni. Ọmọ àgùntàn ṣọ́lò, ọmọ ọ̀gá ńlá, ọmọ arógé bari, ọmọ ọba lólùlàdì, ọmọ àtàpàkò ní kọ́kẹ́kẹ́ níṣẹ́. Sheikh Ibn Sheikh, ìbànújẹ́ kò ní ìkàn ẹ̀ láyéláyé. Ọmọ ọba lókè, ọmọ alága ńlága, ọmọ adọ́kọ lójú àgbàrá tí yẹ kó gbọ́nà kò gbọ́ kò gbọ́ kò gbọ́ kò gbọ́ lọ gbọ́ sí. Ẹni obìnrin kò lọ́nà oníbẹ̀rẹ̀ yóò bá jọ ọ̀pẹ ni ó máa di dandan kó jalè kó jalè ẹni. Àní ìgbádùn ìgbádùn ọjọ́ kan ní wàá ṣe púpọ̀ ọdún láyé bíjà yìí Muhammadu bàbá Fatima.
Happy January 22 is all about Ìmáàmù wa, Young Imamu. Happy birthday to you.
Young Imamu, jẹ́ kí ẹ sílé màmá tó bí ẹ lọ́mọ ẹ̀. Orí mo bẹ̀ lọ́wọ́ ẹ̀, orí mo rílu mo sápẹ́pẹ́ ijó Ìjẹ̀ṣà ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà bá wọn rí di ìṣáná, ilé lọmọ wa ti múná lọ sóko. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà, ọmọlóbìnrin kan wọ́wọ́ tìrìwọ́, ọmọlóbìnrin kan wọ́wọ́ tìrìwọ́, ọmọlóbìnrin kan wọ̀rọ̀kọ̀ ẹ̀ bá ọ̀nà. Èyí tó jẹ́ tẹni àwọ̀ sẹ́wọ̀n ẹni, èyí tí ò jẹ́ tẹni àwọ̀ sínú igbó, ẹranko burúkú àárín òun jẹ́. Young Imamu tàtọ́ lọ́hùn ló mọ̀ kí ẹ. Èmi àtọ́dọ́ lọ́hùn tàtọ́ lọ́hùn wá akọrin. Ìkọ́ni mi ọmọlẹ́kọ̀ọ́ làwọn ọmọ yìí ìrọ̀rìn tó rírọ. Ọmọ olùkọ́ aláolú mo létẹ́tẹ́ kí n tó jọba. Mo fàlàlà mo jóyè mọ̀ jẹ́ ògùdùkọ́ àjẹsẹ. Ọmọ àwọn bí làwọn ìjẹ̀ṣẹ̀ ọmọ Yádolú Ọ̀yádolú tó ti ná ọ̀gàn tó lọ lè yé sí. Ọmọ Alábí ipò ìyàndá òpó olùgbògbò gbògiri lóde ọ̀yà. Bẹ́ẹ̀ bá sọlú gbò pẹ̀lẹ́ alówó alọ́lá aṣòwò àjèrè ọ̀rọ̀ rẹ̀ á tutù bí omi àfòwúrọ̀ pọ́n, omi àfòwúrọ̀ pọ́n tutù bí omi ìyá lẹ́ta. Àkàndá Ọlọ́run ọba ọkọ̀ Àníkẹ́ ọkọ̀ àyí ilé bàbá ṣúkúrà ìwọ̀kùn ní ìjẹ́ bàbá pé èmi bẹ́rẹ̀ kẹ́ẹ̀tù bàbá wà ní ìyá èmi kọ́ Ọlọ́run ọba ni jọjọjọ gbẹgbẹgbẹ wọ́n ní màkì ìgbẹ́kẹ̀ṣe púpọ̀ ọdún láyé. Àlékún ẹ̀mí gígùn pẹ̀lú owó Ọlọ́run ló ń pín wọ́n ní bá wọn kí ìwé kẹsẹ̀ púpọ̀ ọdún láyé. Kàkà kí anábì Wọ́n ní kí ìwé ká ṣe púpọ̀ ọdún láyé. Alfa Rọ́bìù, wọ́n ní kí ìwé ká ṣe púpọ̀ ọdún láyé. Abu Faidọ̀, wọ́n ní ká ṣe púpọ̀ ọdún láyé. Àlékún ẹ̀mí gígùn tàtọ́ Ọlọ́run ọba kòmí ìyàbá igbe. Ismail Ẹlẹ́rù, wọ́n ní kí ìgbàkúrò àwọn dada, ẹ ṣe púpọ̀ ọdún láyé. Àlékún àlàáfíà o, àlékún ẹ̀mí gígùn o, bìjà imú Muhammadu bàbá Fatima.
January 22 is all about Imamu wa. Young Imamu, happy birthday to you.
Mo kẹ́ lọ́jọ́ ìbí o, mo kẹ́ lọ́jọ́ ìbí.
Young Imamu, happy birthday to you.
Àlékún ẹ̀mí gígùn fún Young Ìmáàmù o.
Young Imamu, happy birthday to you.
Àlékún àlàáfíà fún Young Ìmáàmù o.
Young Imamu, happy birthday to you.
Ayé òní kú lọ́wọ́ rẹ, ọmọ òní kú lọ́wọ́ rẹ o.
Young Imamu, happy birthday to you.
Ìbànújẹ́ òní wọlé tọ́ ẹbí jáyé Muhammadu o.
Young Imamu, happy birthday to you.
Wàràfà náà wo mákànnà àlìyá o.
Young Imamu, happy birthday to you.
Oníríkù aya, oníríkù ọmọ o.
Young Imamu, happy birthday to you.
Gbogbo jàmá kò ní bàjẹ́ lọ́lá Muhammadu o.
Young Imamu, happy birthday to you.
Mo kẹ́ lọ́jọ́ ìbí o, mo kẹ́ lọ́jọ́ ìbí.
Young Imamu, happy birthday to you.
Mo kẹ́ lọ́jọ́ ìbí o, mo kẹ́ lọ́jọ́ ìbí.
Young Imamu, happy birthday to you.
Every January 22 is all about Imamu wa, Young Imamu, happy birthday to you.
Happy January 22 is all about Imamu wa. Young Imamu, happy birthday to you.
Alhamdulillahi, ọpẹ́ ńlá la mú wa lórí bàbá wa Sheikh Ibn Sheikh Sheikh Ibrahim Yusufu Young Imamu làbá dúpẹ́ plus one lọ́jọ́ òní. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé, ìgbádùn ọjọ́ kan ní fún Young Imamu tí títí títí tiwa. Àlékún owó, àlékún ọlá, àlékún ẹ̀mí gígùn fún bàbá tèmi Sheikh Ibrahim Young Imam, Sheikh Ibn Sheikh Ọkọ̀kúndírátù Àríkẹ́ Arámidé, bàbá Lọ́ládé, bàbá Yọ̀mídé, bàbá Lámídé, Sheikh Ibn Sheikh, ìbànújẹ́ kò ní bá ẹ.
Happy January 22 is all about Imamu wa. Young Imamu, happy birthday to you.
Sheikh Ibn Sheikh Young Imam, ṣèbẹ̀ ẹ̀yin lọ́mọdé lọ́la ọ̀ṣọ́ ọmọdé ọjọ́ gbogbo gbogbo dára bẹ́ẹ̀ni. Ọmọ àgùntàn ṣọ́lò, ọmọ ọ̀gá ńlá, ọmọ arógé bari, ọmọ ọba lólùlàdì, ọmọ àtàpàkò ní kọ́kẹ́kẹ́ níṣẹ́. Sheikh Ibn Sheikh, ìbànújẹ́ kò ní ìkàn ẹ̀ láyéláyé. Ọmọ ọba lókè, ọmọ alága ńlága, ọmọ adọ́kọ lójú àgbàrá tí yẹ kó gbọ́nà kò gbọ́ kò gbọ́ kò gbọ́ kò gbọ́ lọ gbọ́ sí. Ẹni obìnrin kò lọ́nà oníbẹ̀rẹ̀ yóò bá jọ ọ̀pọ̀ ẹni, ó máa di dandan kó jalè kó jalè ẹni. Àní ìgbádùn ìgbádùn ọjọ́ kan ní wàá ṣe púpọ̀ ọdún láyé bíjà yìí Muhammadu bàbá Fatima.
Happy January 22 is all about Imamu wa. Young Imamu, happy birthday to you.
Young Imamu, jẹ́ kí ẹ sílé màmá tó bí ẹ lọ́mọ ẹ̀. Orí mo bẹ̀ lọ́wọ́ ẹ̀, orí mo rílu mo sápẹ́pẹ́ ijó.
Ìjẹ̀ṣà ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà bá wọn rí di ìṣáná. Ilé lọmọ wa ti múná lọ sóko. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà. Ọmọlóbìnrin kan wọ́wọ́ tìrìwọ́, ọmọlóbìnrin kan wọ́wọ́ tìrìwọ́. Ọmọlóbìnrin kan wọ̀rọ̀kọ̀ ẹ̀bá ọ̀nà. Èyí tó jẹ́ tẹni àwọ̀ sẹ́wọ̀n ẹni, èyí tí ò jẹ́ tẹni àwọ̀ sínú igbó, ẹranko burúkú àárín òun jẹ́. Yọ́ọ̀kì máa mú tàtọ́ lọ́hùn ló mọ̀ kí ẹ. Èmi àkàndé ọlọ́hun tàtọ́ lọ́hùn wá akọrin. Ìkọ́ni mi ọmọlẹ́kọ̀ọ́ làwọn ọmọ yìí ìrọ̀rìn tó rírọ. Ọmọ olùkọ́ aláolú mo létètè kí n tó jọba. Mo fàlàlà mo jóyè mọ̀ jẹ́ ògùdùkọ́ àjẹsẹ. Ọmọ àwọn bí làwọn ìjẹ̀ṣẹ̀ ọmọ yádolú ọ̀yádolú tó ti nà ọ̀gàn tó lọ lè yé sí. Ọmọ alábí ipò ìyàndá òpó olùpòpò pògìrì lóde ọ̀yà. Bẹ́ẹ̀ bá solú ipò pẹ̀lẹ́ alówó alọ́lá aṣòwò àjèrè ọ̀rọ̀ rẹ̀ á tutù bí omi àfòwúrọ̀ pọ́n. Omi àfòwúrọ̀ pọ́n tutù bí omi ìyá lẹ́ta. Àkàndá ọlọ́run ọba ọkọ̀ àníkẹ́ ọkọ̀ àyí ilé bàbá ṣúkúrà ní kò ní í jẹ́ bàbá pé èmi gbọ́dọ̀ kẹ́ẹ̀tù bàbá wà ní ìyá èmi kọ́ ọlọ́run ọba ni jọjọjọ gbẹgbẹgbẹ wọ́n ní màkì ìgbẹ́kẹ̀ṣe púpọ̀ ọdún láyé àlékún ẹ̀mí gígùn pẹ̀lú owó ọlọ́run ló ń pín wọ́n ní bá wọn kí ìgbẹ́kẹ̀ṣe púpọ̀ ọdún láyé kàkà kí anábì wọ́n ní kí ìwé ká ṣe púpọ̀ ọdún láyé alfa rọ́bì wọ́n ní kí ìwé ká ṣe púpọ̀ ọdún láyé abúfáìdọ̀ wọ́n ní kí wọ́n ní ká ṣe púpọ̀ ọdún láyé àlékún ẹ̀mí gígùn yàtọ̀ ọlọ́run ọba kòmí ìyàbá ìgbé. Ismail ẹlẹ́rù wọ́n ní kí ìgbàkúrò àwọn dada ẹ ṣe púpọ̀ ọdún láyé àlékún àlàáfíà o àlékún ẹ̀mí gígùn o bìjà imú Muhammadu bàbá Fatima.
22 is all about Imamu wa, Young Imamu, happy birthday to you.
Mo kẹ́ lọ́jọ́ ìbí o, mo kẹ́ lọ́jọ́ ìbí.
Young Imamu, happy birthday to you.
Àlékún ẹ̀mí gígùn fún Yọ̀ǹgì Ìmáàmù o.
Young Imamu, happy birthday to you.
Àlékún àlàáfíà fún Yọ̀ǹgì Ìmáàmù o.
Young Imamu, happy birthday to you.
Ayọ̀ ní kú lọ́wọ́ rẹ, ọmọ ní kú lọ́wọ́ rẹ o.
Young Imamu, happy birthday to you.
Ìbànújẹ́ òní wọlé tọ́ ẹbí jáyé Muhammadu o.
Young Imamu, happy birthday to you.
Wàràfà náà wo mákànnà àlìyá o.
Young Imamu, happy birthday to you.
Oníríkù aya oníríkù ọmọ o.
Young Imamu, happy birthday to you.
Gbogbo jàmá kò ní bàjẹ́ lọ́lá Muhammadu o.
Young Imamu, happy birthday to you.
Mo kẹ́ lọ́jọ́ ìbí o, mo kẹ́ lọ́jọ́ ìbí.
Young Imamu, happy birthday to you.
Mo kẹ́ lọ́jọ́ ìbí o, mo kẹ́ lọ́jọ́ ìbí.
Young Imamu, happy birthday to you.
Every January 22 is all about Imamu wa, Young Imamu, happy birthday to you.
Happy January 22 is all about Imamu wa, Young Imamu, happy birthday to you.
Alhamdulillahi ọpẹ́ ńlá la mú wa lórí bàbá wa Sheikh Ibn Sheikh Sheikh Ibrahim Yusufu Young Imamu làbá dúpẹ́ plus one lọ́jọ́ òní ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé ìgbádùn ọjọ́ kan ní fún Young Imamu tí títí títí tiwa. Àlékún owó, àlékún ọlá, àlékún ẹ̀mí gígùn fún bàbá tèmi Sheikh Ibrahim Young Imam Sheikh Ibn Sheikh.